Tí èèyàn lè mọ̀ àti bí èèyàn ṣe lè tó àti tí èèyàn lè jẹ́, téèyàn wà ní àti mímọ̀ àti tító àti téèyàn jẹ́, kéèyàn wá ní nǹkan yẹn kọjá ọpẹ́ àìnílàákàyè ni wọ́n pè léyìí tó jẹ́ wípé ní tí Olúwa bá lé ọkẹ́ ọlá fún yín, ní tí ò kọ́ mọ̀ ní oríire yẹn ò kọ́ mọ̀, mọ̀híbà yẹn gan ò kọ́ mọ̀. Àwọn ẹni ẹ̀sà lọ́lọ́ máa ń fún ní irú tó fi sára yín ní oore àti Níkẹ́ àti nífẹ̀ẹ́. Naturally, kéèyàn má yín rí yín rí, kó kàn máa wò yín on screen, yóò sì máa wò pé lágbájá yìí, Alhaji Paso tó ń wò yìí, oríṣiríṣi làwọn ọ̀rọ̀ tí máa ń lọ. Ó dẹ̀ normal because celebrity ní ẹni àlùbáríkà ní ọ̀gá ní nínú àwọn olóríire. Ẹni ó bá ti jọ́gà nínú olóríire, gbogbo ohun tí Olúwa bá àlékè ọlá bá ní káyé ọmọ sọ nípa arú ẹrú bẹ́ẹ̀, yóò mọ̀ mọ̀ pé gbogbo èèyàn yẹn ọpẹ́ ni. Kò wá sí ẹni tá a kí jù, ìyá wa tá a kí jù, ìyá olóríire tó bá wa bí mi. Ìyá yẹn gan-an, àwọn ní abàtẹ́rọ̀gọ̀dì tí dọ́kọ́ dúró dọ́lọ́sìsì. Ìyá yẹn, mo parọ́ kan mọ́ yín láàárọ̀ yìí nígbà mo lọ deliver lecture, nígbà tá a pàdé ní Ghana. Àwa ń sọ̀rọ̀ lọ́wọ́ ní call mọ̀mọ́ wọlé. Ìmọ̀ bóyá ẹ rántí, call mọ̀mọ́ wa wọlé àti bọ́ta kúrò ní yàrá yẹn. So gbákọ̀ mọ̀mọ́ wa wọlé, mo wá sọ reaction yín nígbà tí ẹ̀ ń receive call mọ̀mọ́ yín. Mo wá ń sọ reaction àwọn tí wọ́n tẹ̀lé yín nígbà gbogbo yín kí mọ̀mọ́ tí mọ̀mọ́ ń kì yín àti gbogbo bẹ́ẹ̀ ti ṣe. Kò sọ́mọ tí máa ń ṣe bẹ́ẹ̀ tó ju ọmọ olóríire lọ. Eléyìí jẹ́ kí n mọ̀ wípé ẹ ra oríire tó tóbi lọ́dọ̀ àwọn tí wọ́n bí yín. Oríire yẹn ti wá wà gáàlì. Bí àwọn aláró bá lo ìbára gáàlì, ó mì pé n tó pọ̀ ni, n tó tóbi ni, n tí ò lópin ni. Ọba tó ṣe bẹ́ẹ̀ fún yín, nǹkan kan lọ́lọ́run fi sára yín tó fi jẹ́ pé àtolórí, àtẹlẹ́mù, àtọkùnrin, àtobìnrin yóò sábà fẹ́ Ọlọ́run lára yín láìsí reason. Èmi ì sáà gbọ́ fújì, èmi ì sáà sọ ní fújì. Tí mo bá sòde, tí mo bá pè yín, mo pè yín pé wá jókòó ni, kí n lè pè yín pé á ṣe ẹ ẹ yín lè wí bẹ́ẹ̀. Àmọ́ tó ń ti bẹ́ẹ̀, kí ló wá ṣe sábàbí irú mọ̀híbà yẹn bó ṣe wá tó yẹn? Ó mì pàánù Ọlọ́run ni. Ọba tó ṣe bẹ́ẹ̀ fún yín, Ọlọ́run ní gbà kúrò lọ́wọ́ yín. Níjoojúmọ́ mo tó fẹ́ sọ fún yín, tí òun yóò bá pé tẹ́lẹ̀, ìjọ máa pé. Tí ò bá ṣe dáadáa, ẹ ràn mí lọ́wọ́ torí àná Muhammad. Ẹ jẹ́ kí ìbádà yín ọmọ pé oríire yẹn kún kẹ́kẹ́, ó pọ̀ gan-an. Ẹ dẹ̀ ti ráyé. Ẹni tó báyìí ti ráyé kì í ráyè, kì í ṣẹjọ́ yín, ẹ lè ráyè torí pé inú ayé lẹ wà. Láàrin bẹ́ẹ̀, bó ṣe 3 minutes, ó pọ̀ ju 5 minutes, ẹ máa filẹ̀ ní gbogbo àsìkò ìjọsìn. Ẹ kí i láàrin 1 minute, ẹ kí i sálámọ̀. Ọlọ́run àtòrí ayé àti tọ̀run, má jẹ́ ká kún fún mi o, má jẹ́ kúrú lẹ́mìí, ṣàánú mi, sóore fún mi. Ẹ sì tún máa bá ti ń lọ. Ntọ́lọ́ ní ìdí náà nìyẹn, kéèyàn jẹ́ mukhlis. Kì í ṣe pàǹfà tẹ̀sùbá, kì í ṣe kéèyàn pẹ́ lórí àwọn. Ntọ́lọ́ ń fẹ́ náà ni kéèyàn fẹ́ tán, kéèyàn sì nígbàgbọ́ sí. A jẹ́rìí pé gbogbo ẹ̀ ló wà lọ́dọ̀ yín. Ọlọ́run tó fi sọ́dọ̀ yín, tó fàlùbáríkà sọ́dọ̀ yín, tó foríire sọ́dọ̀ yín, tó fìbùkún sọ́dọ̀ yín, tó fàlàáfíà sọ́dọ̀ yín, tó fi dáadáa sọ́dọ̀ yín, Ọlọ́run ní gba ìkankan lọ́wọ́ yín bẹ́ẹ̀. Ọlá nàbí wa Muhammad. Gbogbo àwọn bá ń gbọ́ láyé, ọbẹ̀ látòrí àwọn ẹ̀kẹ́ Ọlọ́run, àwọn ọmọ, àwọn ìyàwó, gbogbo àwọn staff yín, gbogbo àwọn òṣìṣẹ́ yín, àwọn elégbè yín, mọ́níjà yín, sẹ́kítírì yín, ẹ̀píyẹ yín àti gbogbo wọn bẹ́ẹ̀.
Onílù wọn.
Onílù yín tó jẹ́ pé yín laṣọ ara wọn, Ọlọ́run ní wọ́n yín lára ẹnì kankan.
Àwọn bodyguard.
Abẹ́ Ọlọ́run ọba àlekè ọlá, kò sí olólùfẹ́ yín kan tẹ́ ìsasọ ara ẹ̀. Ẹni ọba ti fẹ́ yín, aṣọ lẹ́jẹ́ fún. Mo wo program àwọn Zumratul Mumin ní àsìkò kan, àfa yẹn ọmọ kí àwọn Zumra ni wọ́n bá gbé microphone fún wa láì rin Paso ní nǹkan.
Bẹ́ẹ̀ ni bá ń ná lówó.
Àwọn èèyàn bá ń ná lówó. Ìfẹ́ yín ló máa wòyàn dìde sí. Tọ́ba yìí pé tí wọ́n kórìíra yín kọrin rẹ̀, wọ́n ní wọ́n ti ẹ̀ ní ìrà láàrùn àbí kan ti ẹ̀ lé kúrò lójú àgbo. Mọ̀híbà yín ó tún ràn níbẹ̀ yẹn. Ọlọ́run kò wọlá pé òun lọ́ba tó ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ní kò wọ́n ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ṣe bísímìlá.
A ṣe Suratul Fatiha nìkan, kò ní ju Fatiha lọ. Ìbẹ̀rẹ̀ Fatiha àlùbáríkà ni, àárín rẹ̀ àlùbáríkà ni, ìparí rẹ̀ àlùbáríkà ni. Ọlọ́run sì kó gbogbo oríire yẹn, Ọlọ́run bá kó sọ́dọ̀ yẹn. Ọlọ́run wà wọlá Suratul Fatiha yẹn, gbogbo tó ti ń bẹ lára yín ní dáadáa, tó ń bẹ ń bẹ ní ìyọnu, tó ń bẹ ń bẹ níkẹ́, tí ń bẹ ń bẹ lórí, yóò máa pọ̀ sí, kankan ò ní dín. Ọlọ́run wọlá òun ló ṣe Suratul Fatiha ní Kanzul Gina, òun ló ṣe Fatiha ní Nisful Qur'an, tí í ṣe ìdajì al-Qur'an, òun ló ṣe ní Ummul Qur'an, tí í ṣe ìyá al-Qur'an. Bó ṣe kéré òun kò kéré, torí pọ́lọ́ ń bàbàrà rẹ̀. Ọlọ́run tóbi Fatiha débi pé ní tẹ́ ẹ bá ka òun nìkan, ó ti tó gbogbo ń tẹ́ ẹ fẹ́ ní bẹ́ẹ̀ nú ẹ̀. Gbogbo àti títóbi mi àti bí mo ṣe máa ṣe àtàrà mi tí mò ń dá láyé àtẹ̀yí tí ń dá ńgbà ẹ bá padà, gbogbo ẹ̀ ni mo kó nu Suratul Fatiha. Ẹ fi béèrè ń tẹ́ ẹ bá fẹ́ Níkẹ́ lóore lálùbáríkà, ẹ má jẹ́ wọn yín. Ọlọ́run ló pàṣẹ bẹ́ẹ̀ fún wa. Aṣẹ yẹn ò ní kúrò ní ayé yín. Bisimilahi rahman rahim, alhamdulilayi rabbil alamin, arrahman rahim, maliki yawmiddin,
إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين، آمين.
Abdulhakeem, ọmọ yìí ni mo wá ẹni gbígbà mo pè é, mo kò kúnlẹ̀, mo sì tó jókòó náà. Ẹjọ́ ṣe bẹ́ẹ̀, ẹjọ́ ṣe wà, àní ẹjọ́ ṣe wà.
Bóyá kò ṣe bẹ́ẹ̀ fẹ́ yìí máa ń ṣe ọgbọ́n sọ̀rọ̀ lọ.
Wọ́n ń gbọ́, wọ́n ní ojókòó. So n tó jẹ́ ń sọ bẹ́ẹ̀ ni pé wọ́n sọ pé àlùbáríkà yìí la need lára ọmọ mi yìí, ọmọ mi àfáàdé mi, ṣùgbọ́n orin tí ń kọ fún ẹ̀ náà ló wá bá mi tó ní, "Màmá, mo nídìí oríire yín o, ẹ tẹ̀lé mi lọ́dọ̀ olólùfẹ́ yín o." Mo ní ta ni? Ó dárúkọ mi wípé òun fẹ́ jẹ nínú àlùbáríkà tó lọ́wọ́ bá fún un. Ẹ bá ràn òun lọ́wọ́, tẹ́ fi oríire yín fa òun náà sókè, òun dúpẹ́, òun á yọ̀. Torí ẹ̀ mo ṣe ní ó dáa, níta bá ní náà la fi sùn ní lóore. Tí n bá lówó tí mo lè gbé fún ọ, mo ní personality tí mo lè fi tẹ̀lé ọ lọ síbi tó bá lọ fẹ́. Jẹ́ kí n lò ó níwọ̀nba bó ṣe máa kí mi náà ò fi tẹ̀lé ọ. Ohun tí mo wá sí náà nìyẹn, kò sí nǹkan kan tí mo wá sí. Ọlọ́run kó jọ kó wọn padà.
Àṣẹ afa ẹ̀yin Nàìjíríà bí màá ọ̀kẹ́yẹ Abdulhakeem.
Bẹ́ẹ̀.
Wọ́n pè lákè.
Alájì tẹ̀ ó ti lọ hajj, bẹ́ẹ̀.
Àwọn àṣẹ bí àwọn àṣà lè dé àga àṣẹrẹ fún ìlàsàn wa. So ṣé hip hop lẹ́kọ̀ọ́ ní àbí fújì?
Hip hop.
Hip hop lẹ́kọ̀ọ́ pẹ̀lú àgàjẹ́.
Ọ̀ wá dìde.
Lẹ́wọ̀n ẹni ẹ jókòó, ẹ jókòó dáadáa. Ṣé máa lè ráyè fún láti sọ̀rọ̀? Ẹ ti ń bẹ̀rẹ̀.
Ń gbọ́ èwo tó dìde sọ̀rọ̀ ní.
Ẹ ti ṣe bẹ́ẹ̀ kọ́ wà lọ́dọ̀ àfáàyàn àfáàyàn. So ẹ ti máa ṣe ju bí ẹ wà lọ́dọ̀ àfáàyàn àfáàyàn lọ́dọ̀ màmá ló jókòó yìí. Hip hop lẹ́kọ̀ọ́, but ó jẹ́ Islamic hip hop.
Bẹ́ẹ̀.
Ah. Ṣé mo lè rí sample?
Wọ́n ní sọ lè rí sample lẹ́nu ẹ̀.
Náà ẹnu wọn kọ́. Àti tọ́ ti ṣe.
Òkè bóyá tó ti ṣe. Ìmọ̀ mo rò pé yín iṣẹ́ lè rí lẹ́nu.
Wọ́n ẹ fara ara yín pọ̀.
Mo ní kó fa ara rẹ balẹ̀.
Ara yín pọ̀.
Ara rẹ̀ gbọ́ o.
Ara rẹ̀
Fóònù ẹ wà. Ẹ mú fóònù, ẹ mú wá jáde. Fóònù ti fẹ́ kú. Fóònù ẹ mú yẹn jáde.
Gbọ́ orí zeno àbórí kíní.
Ẹ ṣe báyìí.
Ìgbọ́ Ajabulakim, bàbá ní o ṣe báyìí.
Ẹ tó mú yín wá pọ̀ gan.
Sọ pé grandpa làyà ní pàṣẹ.
Ẹ tó mú yín wá pọ̀ gan. Ẹ má wọrí. Ẹ jẹ́ báyìí.
Alhamdulillah.
Ẹ yọ orí wọn ni. Ẹ wọ́n yẹn ṣe. Wọ́n wò pé yé pàṣẹ yẹn rè.
Ẹ bẹ́ẹ̀ ni kò Àtìgbà mo ti bá yín sọ̀rọ̀, wàláì kò sùn.
Ọlọ́run wò ní
Kí ni oní àfilẹ̀ wò lórí?
Bẹ́ẹ̀ ni.
Sí yẹn ọ̀pọ̀ lórí kí ni music yẹn.
Tó wà lórí fóònù.
Àṣọ ọlọ́run èèyàn bí sí láàánú ọlọ́pàá pa àwọn èèyàn ní jura wọn lọ. Èèyàn bí tí láàánú lẹ́yìn náà pàjáde láàánú pàjáde.
Alhamdulillah.
Ẹ̀rọ ìwọ ṣe báyìí. Lẹ́yìn náà gbà wáyé láàánú gbà wáyé. Ti pé
Wà lórí fóònù rẹ̀ dáhùn dà lórí fóònù. Mú kíní jáde lórí fóònù. Ètò sẹ́ǹsì mi dà.
No, ètò àgbọ̀n sí nǹkan.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ jẹ́ kára bàbá ìbalẹ̀ ẹsẹ̀. Wọ́n tí mo tún sọ fún yẹn kò yẹ pé kò mọ̀ tí kìíní yẹn wà.
Ọ̀rọ̀ papọ̀.
Level pé táìmù yẹn fọ ẹ wo ẹ ṣe báyìí. Ẹ calm, brother Abdulhakeem, ẹ calm máa rẹ̀.
Orúkọ kìíní tó ní ká tó máa wọ.
Bàtà bá ṣe báyìí tó bá kìíní yẹn máa padà hápùn, báwo lẹ máa ṣe? Nǹkan tí ìyá fún ìmọ̀ ìwà pé káwá negotiate lẹ́sìn ṣe báyìí. Tó bá padà tí bá wá studio tí mo record tẹ́ wá ń gbọ́, báwo lẹ máa fi? Ìyá lé o. Wọ́n bóyá kẹ́ máa ní kẹ́lẹ́ kan máa tẹ̀lé máa yìn gbàgbà tí bá ti record kan. Torí kó máa kí aláyé wọn lọ láyé tá a ti record fún ló ń jẹ báyìí. Ẹ máa wọ̀ rẹ̀.
Èyí tá a máa ń gbọ́ yẹn ń kọ́.
Fóònù tèmi ti kún sìn.
Àní tèmi yóò mú sọ bẹ́ẹ̀ gbé síbẹ̀.
Ṣé iPhone ni àbí?
Ẹ no, ẹ type C ni.
Gbé síbẹ̀ lọ́ bá di.
Kí ló máa fi charge ẹ ní kọ́ ẹ Gabriel? Ṣé ní kọ́ lè fi charge kílẹ̀ burúkú ẹ̀?
Type C.
Èmi máa kọ́ tó ń jẹ́ bẹ́ẹ̀ o.
Samsung.
Ṣé ní kọ́ lè fi charge ẹ?
Mo lo iPhone mo lò sá.
Bá bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn ẹ̀. Àbára ẹ̀ tó ń lò nílé ẹjọ́.
Ẹjọ́
Ẹ máa fi charge fóònù wọn.
Ẹ̀rí charge ní mọ́tò.
Ó ti fẹ́ gbà fẹ́ wo Spotify.
Bí tí bọ̀bọ̀ ìbọn gbé sí nígbà yẹn, ó sápọ̀ ń bẹ̀ wọ́n mo máa ń rí tí n bá fẹ́ sùn gbé nǹkan kan jáde, màá bẹ̀rẹ̀ fún yẹn sí kíní tí n bá fẹ́ ṣe nígbà yẹn.
Ok. Ẹ search fún mi lórí audio mark àbí?
Audio Mark, Audio Mark ló yẹ kó gbé lọ.
Mo ní ó ti lọ ṣé lórí Play Store ní ìlọ́wọ́
Kí lorúkọ yín ká máa yín wá?
Àjẹkù ni Àjẹkù.
Ajiku.
H.
Ẹ tẹ́ sọ yìí láì tó yẹ kẹ́ ẹ ti ní lórí fóònù.
Wọ́n ní o
Èmi ní gbogbo àṣẹ fóònù mi tó sọnù Fóònù mi tó sọnù
Lọ ṣe àti fóònù.
Ẹ má ẹ má yànjú.
ní